Like play, they have started. Bí eré bí eré, wọ́n ti declare Operation No Food. Bí eré bí eré, nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, a lot of people was thinking it was a joke. Ẹ màá kọ́kọ́ fi fídíò yìí wọ́n wá, màá gbé wa padà lọ sí memory nǹkan tó ṣẹlẹ̀ tó bí nǹkan tí mo fẹ́ sọ yìí.
Fídíò yìí wọ́n wà máa.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ wà very very careful. If you have family in Nigeria, this video is for you. If you have family in the whole of Yoruba land, this video is for you. Tó bá mọ̀ pé o ní èèyàn nílẹ̀ Yorùbá, this video is for you, and it will be very better if you can send this video to your families. If you ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Àṣírí kan ló tún tú sí wa lọ́wọ́ báyìí báyìí. Àṣírí kan tuntun ti tú for real. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé èmi, I, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Alógúnmàṣíkà, aka Mass Gloria for the good leaders, aka mass burial for the bad leaders. Ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Mo máa ń sọ fún yín pé àwa ọmọ aládé, Ọlọ́run kẹwàá gan. It has happened o. Mo kọ́kọ́ fẹ́ fi fídíò kan wọ̀n wá kí gbogbo àjọ wo fídíò yìí kẹ́ lè mọ nǹkan tó bí nǹkan tí mo fẹ́ sọ yìí, because tí bá kọ́ sáré play fídíò kan fún yín, ẹ ò ní mọ nǹkan tó bí nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ ṣé gbogbo wa la rántí fídíò yìí? Ṣé gbogbo wa la rántí fídíò yìí? Kí n tó play fídíò yẹn, mo máa ṣàlàyé kan fún yín kó tó di pé màá wá gbé yín lọ sí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí báyìí. Gbogbo wa la gbọ́ wípé nígbà kan tí wọ́n ń pa àwọn èèyàn ní Ṣẹ̀pẹ̀tẹ́rì, ẹ̀ tó no ẹ̀ no tó ń pa àwọn èèyàn ní Wèrè Ilé, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n dìde nítorí wípé wọ́n jẹ́ ọmọ ọkọ Yorùbá tí ó lè lajúlẹ̀ kó máa pa àwọn ọmọ Yorùbá, tí ó lè lajú sílẹ̀ kí ìyà máa jà àwọn èèyàn wọn, tí ó lè lajú sílẹ̀ káwọn tó ń pa wá kó máa dúró dúró pé kí la fẹ́ ṣe. Bàbá wa Dr. Chief Sunday Igboho, wọ́n sọ̀rọ̀ síta. Wọ́n ní àwọn ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè, àwọn ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, àwọn ọ̀rọ̀ àwọn DSS, àwọn ọ̀rọ̀ àwọn army, àwọn ọ̀rọ̀ wọ́n rọ gbogbo àwọn oníṣẹ́ ààbò wípé láàrin ijọ́ 7 kó wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Ìwéré Ilé, which there is a lot of evidence pé lóòótọ́ lóòótọ́ wọ́n pa àwọn èèyàn nílùú, páwọn Fúlàní kọ́ dédé wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn nílùú yẹn láláì nídìí. Ẹni ẹ kí dẹ̀ ló fa ọ̀rọ̀ yìí? Ẹnìkan àgbẹ̀ ni, ó lọ sóko, wọ́n dẹ̀ rí níbẹ̀, wọ́n fi according to what we heard, wọ́n fi màálù jẹ oko ẹ̀. Ó dẹ̀ complain, wọ́n dẹ̀ pa. Ẹni tó tẹ́ kó tún ṣojú ẹ̀ sáré lọ sí station, ó lọ fẹjọ́ sùn. Àwọn ọlọ́pàá tún tẹ̀lé wá bẹ̀ bọ́ ìdíbẹ̀ tó ní káwọn bọ́lẹ̀ báyìí, wọ́n ní wọ́n tún pa wọ́n. Chief Sunday Igboho wá òkè, kí ni túmọ̀ ògbélé ni wọ́n fi sọ pé àwọn fún gbogbo Fúlàní tó wà nílùú yẹn, tó jẹ́ Fúlàní tó ń pa èèyàn, àwọn adàlúrú, àwọn afẹ̀míṣòfò, àwọn akajínigbé tó lè wà nílùú yẹn, àwọn fún wọn níjọ́ 7 kọ́ kángára wọn, pé láì kángára wọn, àwọn ò ní fọwọ́ lẹ́rọ́, àwọn máa pe gbogbo àwọn ọlọ́dẹ ìlú táwọn mọ̀ pé wọ́n lè defend àwa ọmọ Yorùbá láti lè lọ lé wọn kúrò níbẹ̀. Tẹ́bádẹ́ rántí, gbogbo alamọ̀ wípé bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀ láyé yìí. Ah! Ìgbòho ò ní sọ bẹ́ẹ̀ kó má rí bẹ́ẹ̀ láyéláyé láyéláyé ni mo sọ. Ìjà wá ìjà ò sí, always guiding ní bàbá. Ìgbà tí bàbá ṣá sọ̀rọ̀ yẹn, Ìgbà táwọn Fúlàní yẹn ti rí pé Ìgbòho ló sọ̀rọ̀ yìí, o má dúró, ẹ má sáré, ẹ má sáré, ẹ má sáré, ẹ má sáré. Tèrè ọmọ pé tí Ìgbòho bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, Ifá ló sọ̀rọ̀, kódà Ọlọ́run ló sọ̀rọ̀. He is not God, bọ̀kọ́ tó sọ̀rọ̀, Ọlọ́run ló máa mí sí wọn nínú. So now, nígbà yẹn lọ́hùn a kàwọn ará bíi wọ́n sáré fò síta kẹfà gbọ́kọ̀ tí wọ́n sọ o.
Every Nigerian has a right to live in any part of the country.
Ṣé wọ́n ti fídíò yìí?
Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele markets killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going on peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it. The 19 northern state assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue since during the EndSARS, the Shasha Akinyele market killings, and that of the ESN and Nnamdi Kanu's killings. The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan that was mentioned specifically, and a bill was passed in that respect. So we are saying and demanding that the President and Commander-in-Chief Bola Ahmed Tinubu first pay this compensation, and also we are asking the Afenifere, the Yoruba Socio-Cultural Organization, to call Sunday Igboho to order on this continuous harassment and intimidation of our people that he is doing. I repeat, what we are shying away from this thing not because of fear. We are not cowards. We are doing so because we respect constituted authority and we respect our elders. We are cultured and we respect the culture. So call him to order so that he does not carry out his threat. If he's allowed to do that, I repeat, we will have no option than to do the same. And we are saying that we have the capacity to do the same thing.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí máa yẹn sọ. Now, ọ̀rọ̀ yìí, nígbà tọ́rọ̀ yìí jáde, a lot of reaction online. Kódà gan, a tún rí àwọn ọmọ àlè Yorùbá kan tó jáde tí wọ́n ń fún màá ní support ẹ gbogbogbò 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 gbogbogbò, but we kept quiet because we knew they are only ranting, though some of us believe that they knew what they are doing. Now, to my surprise, we have start hearing it all about. A ti ń gbọ́rọ̀ everywhere nísìnyí wípé àwọn Fúlàní wọ́n ti ń wọnú ọjà, wọ́n ti lọ ń fi tírélà, wọ́n ti lọ fi ń ra ọjà lọ́wọ́ àwọn ìyá wa, lọ́wọ́ àwọn bàbá wa. Wọ́n ti lọ ṣe kí ni? Wọ́n ti lọ ra ọjà in large quantity. Wọ́n lọ ra oúnjẹ, wọ́n ní wọ́n wọnú ọjà bí kọ́ ra rice 500 bag, ẹ̀wà 300 bag. Now, what are they trying to do? What they are trying to do is wọ́n fẹ́ capture gbogbo oúnjẹ tó wà nílẹ̀ Yorùbá. Tó bá ti wá rà tán, wọ́n á wá kó lọ sí north, wọ́n á wá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wa. According to what we heard, We heard it online and we believe it may be truth because they've said it earlier. Wọ́n náà wọ́n fún wa ní wọ́n ní oṣù kan, oṣù kan tí wọ́n dẹ̀ fún wa gan á ti pé tí ò bá tí ì lè kí a tó máa gbọ́ àwọn awuyewuye yìí. Ẹ sọ fún àwọn ìyá wa tó wà nílé kó má ta large quantity ọjà fún anybody, though kò sẹ́ni tó máa kówó wá fún pé wá ra ọjà tí ò ní tà á, but there are some ways tí a lè fi stop kìíní yìí, torí wípé agenda àwọn gangan lọ́sẹ̀ fẹ́ carry out yìí. Wọ́n lọ sọ́jà káàkiri, wọ́n lọ ra àwọn èrè oko, wọ́n á kó lẹ̀lẹ̀ Haúsá. Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ gbà kan, but this time around they want to do it in large quantity, tó jẹ́ wípé everything máa wá scarce, kò wá ní sí kankan nílùú, débi wípé oúnjẹ yẹn ló máa wá fi máa bá wa jà. Tẹ bá rántí ọ̀rọ̀ kan nígbà kan tí àwọn Biafra pẹ̀lú Nàìjíríà tí wọ́n ní issue, strategy tí bàbá wa Awólọ́wọ̀ ní kí Nàìjíríà lò, strategy yẹn ló fẹ́ lò fáwa náà sí. Strategy oúnjẹ, ẹ̀ ń bá àwọn èèyàn jà, ẹ̀ ń fún wọn lóúnjẹ. Strategy yẹn ni wọ́n fẹ́ lò fáwa ọmọ Yorùbá. Ní ìdẹ̀rù kó jẹ́ kó ṣiṣẹ́ fún wa, torí àwa ọmọ Yorùbá, kọ́lọ́run fún wa lọ́gbọ́n, ìmọ̀, òye. Ọlọ́run dá àwa ọmọ Yorùbá pé pérépéré, Ọlọ́run dá wa pé gidi gan. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ connect àwọn ìyá àgbàlagbà tó ń ta oúnjẹ ní ọjà, ní gbèríko, ní àwọn abúlé. Ẹ sọ fún wọn pé táwọn Haúsá bá ti wá tàbí Fúlàní tó bá ti wá sọ̀dọ̀ wọn tó fẹ́ rà kọjá nǹkan tó máa ń rà tẹ́lẹ̀, kọjá kó yé wọn páwọn ò lè tà bẹ́ẹ̀, torí wípé nǹkan tí wọ́n ń ṣe yìí kò kí ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ yín lọ́sẹ̀ wọ́n ń ra ọjà yín ní large quantity. Wọ́n fẹ́ padà fìyà jẹ wá ni. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ń fi nǹkan tí wá fi, tó bá wá padà wá fi nǹkan wá fi rẹ́ wa lójú, tó bá padà fi fìyà jẹ wá, kò ní mọ́gbọ́n dání tó. Àsìkò sì wà fún wa láti pariwo fún àwọn ìyá wa báyìí àtàwọn bàbá wa tí wọ́n jẹ́ àgbẹ̀. Gbogbo wa náà la mọ̀ wípé ara àwọn ìdí tí wọ́n ṣe ń ṣe wùwà tó ń wù tẹ́lẹ̀, tó jẹ́ wípé wọ́n kọ̀ lọ sóko, wọ́n á mú àwọn àgbẹ̀ wa, wọ́n á pa wọ́n, wọ́n á lọ sóko, wọ́n á mú àwọn èèyàn wa tó jẹ́ wípé iṣẹ́ oko ló ń ṣe, wọ́n á gbẹ̀mí lẹ́nu wọn. Ẹ jẹ́ kí a jí lójú oorun o, ẹ jẹ́ ká jí lójú oorun. Ogun òkólẹ̀ Yorùbá rí, ogun òdẹ gbọ́dọ̀ kó wa báyìí. Ogun kò kólẹ̀ Yorùbá rí, kò kólẹ̀ Yorùbá rí. Ẹ má jẹ́ kó torí wa bẹ̀rẹ̀. Kí lè ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yìí náà fi ń tà bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yìí, wọ́n rí bí opportunity, torí wípé àwọn ìjọba tí a ní gan tó jẹ́ kó empower àwọn ìyá wa, wọn empower wọn. So tó bá rẹ́ anybody tó fẹ́ wá rajà yẹn in mass quantity, ìràkúrà náà lọ́ máa rà á o. But torí pé ó jẹ́ mass quantity, torí pé ó jẹ́ large quantity, àwọn ìyá yẹn máa wà force láti tà fún ọ pé jẹ́ ń ta fún ọjà rẹ kí tún sáré lọ ṣèmíì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò wá láti wá pass wrong information. I'm only saying what I heard. Ó dẹ̀ jọ gàté, kò jọ gàté, àwọn ará bíi ti sọ láti last month. Wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn làwọn ń bọ́ wa nílẹ̀ Yorùbá. Táwa dẹ̀ mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ọ̀rọ̀ ni. Àwa Yorùbá, àìmọye nǹkan tá a ní tí wọ́n ní nílẹ̀ Haúsá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ṣe báwọn people yìí náà ni wọ́n jẹ́ ká lè dáko mọ́, tó jẹ́ pé tó bá rẹ́ni tó ókè. Ẹ ká fọ̀rọ̀ Dr. Aborode, ẹ ká fi wọ́n ṣe example. Dr. Fatai Aborode, wọ́n ní oko tó tóbi dáadáa. Ìgbà tí a máa gbọ́ náà, wọ́n ní Fúlàní ló pa wọ́n, wọ́n ní Fúlàní ló pa wọ́n. That's what we heard it.
Àìmọye àwọn àgbẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá, tí wọ́n pa ní ìfọ́nàfọ́ṣù. Àwọn ìyá kan wà tí wọ́n pariwo síta ní ẹnujọ́ mẹ́ta yìí. Màá wò tí bá lè rí fídíò yẹn kí n play ẹ̀fẹ́ èèyàn wa. Wọ́n ti ń fogun ẹ̀yìn jà wá, ọmọ Yorùbá o. Wọ́n ti ń fogun ẹ̀yìn. Kò dìgbà tí wọ́n bá kọjú ìbọn sí gbogbo wa lẹ́ẹ̀kan náà kí a tó mọ̀ wípé wọ́n ń fogun jà wá o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa o. Ìran Yorùbá ò kì í ṣe ìran tí ó máa ń lanúlẹ̀ o. Ìran Yorùbá ò dẹ̀ kì í ṣe ìran tó máa ń gọra ẹ̀. Ìran tó máa ń jára ẹ̀ nìran Yorùbá. Kì ìran tí gbogbo àwọn ẹ̀yà yòókù gan máa fi ṣàwòkọ́ṣe òun nìran Yorùbá. Ṣùgbọ́n lẹ́nujọ́ mẹ́ta yìí, àwa Yorùbá fẹ́ máa lanúlẹ̀. Honestly speaking, ẹ̀ mo fẹ́ play fídíò kan fún wa ń sìn kọ́lọ̀ jẹ́ kí fídíò yẹn ṣì wà níbí báyìí, tí àwọn ìyá yẹn sunkún bí ọmọ kékeré. Ìyá yẹn náà dá kò bí 9 acres oko, oríṣiríṣi nǹkan tí ìyá yẹn náà dá, tó jẹ́ wípé at the end of the day nǹkan, àwọn Fúlàní wá fi màálù jẹ. Gbogbo àwọn tó bá tún dìde tó bá fẹ́ gbèjà wọn, wọ́n tún pa wọn ní nífọ̀ọ́ náà fọ́ṣù. Ìgbà tí wọ́n rí pé Ìgbòho ò ṣe é pa, wọ́n wá gbogbo ọ̀nà. Kẹwò gbà tí wọ́n fi ṣe Sunday Igboho sílẹ̀ yìí, kẹwò àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọ̀rọ̀ àwọn abí yìí. Mo wá fídíò yẹn síta ni o, mo wá fídíò yẹn ni o.